Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Ṣẹ́rí lẹ́yìn máa pọ̀.
Now.
Ẹ bá mi fi ṣàdúrà fún ọkọ mi, olówó orí mi.
And then nobody.
Rafiu Balógun.
Now.
Ikú ò ní dàgbà mọ́ mi.
Yẹ bẹ́ẹ̀ ni tábàbá ni lóye.
Iṣẹ́ tí mò ń jẹ lénìí, òun ló fi lé mi lọ́wọ́.
Now. Allah akbar.
Òun ló fi iṣẹ́ náà lé mi lọ́wọ́.
Allah akbar.
Ọlọ́run tó sọ wípé máa nìṣó.
Allah akbar.
Ìgbà tí mò ń sọ fẹ́ nìkan, èmi ò kí ń fẹ́ sọ̀tàn. Oníkálukú ló mẹni tó tó, ó mẹni tó jù lọ.
Masha Allah.
Nígbà tí mò ń sọ fún wọn wípé mo fẹ́ ṣòkú bàbá fún ọjọ́, bàbá ti pé 40, mo ní à ṣẹ́yìn náà mọ̀ ọmọ ta kọ́kọ́ bí ńgbà náà, ṣé kò ti nílé ní 40 báyìí?
Allah akbar.
Wọ́n yà wọ́n lẹ́nu. Ikú kó má jà wọn gbà lọ́wọ́.
Àmín.
Ọlọ́run jẹ́ kán sì wá pẹ́, kán bá wa jìnnà. Àtàwọn àtẹ̀mí àti ìyàwó mi, ìyàwó mi náà wà ń bí báyìí.
Masha Allah.
Lágbára Ọlọ́run, èṣù ẹ̀ṣẹ̀ òní bọ́ sáà ní. Gbogbo àwọn ọmọ tá a bí fún wọn, olóríire ni wọ́n. Ọlọ́run máa ṣe wọ́n lólóríire kan lágbára Ọlọ́run.
Ẹ sọ igi aláyè. Ẹ sọ igi àdúrà yẹn.
Wọ́n yá gan.
Ẹ mọ́jọ yá
Ṣẹ́rẹ́ lẹ́yìn, ẹ bá ń fi ṣàdúrà fọ́kọ mi kejì.
Náà. Ọlọ́run gbà.
Afeez Balógun.
Ìsinmi, Masha Allah.
Ó dùn mí wípé kò sí mi lẹ́yìn.
Àdúrà tí ìyá ṣe sí yẹn.
Now.
Ẹ máa fẹ́ yẹ kọ́lé lórí ti bàbá yìí pé kíkú máa gbà lọ wà báyìí sí.
Masha Allah.
Wọ́n pọ̀ lọ wa gan.
Allah Masha Allah.
Ìyá sàn ni wà ń bẹ̀. Ẹ̀gbọ́n ọ̀pọ̀lọpọ̀ jíjẹ fún kékeré ń pè bẹ́ẹ̀.
Ìyàwó Ìyàwó mi, ìyàwó
Pẹ̀lú ògùn Ọlọ́run. Allah akbar. Allah akbar. Ah, bàbá gan mọ̀ tó dáa. Wọ́n wá ń ṣe ẹ̀yìn bọ́lọ́kọ́tọ́ bọ́lọ́kọ́tọ́ méjì pọ̀ báyìí.
Bàbá yìí, ẹ bá fi ṣàdúrà fún ọkọ mi kejì, Afeez Balógun Àdìómi. Ó yẹ kó wà níbí lẹ́nu, torí òun ló bẹ̀rẹ̀ iṣẹ́ bí.
Allah akbar.
Tí bá sọ pé kinní kan ní mọ́mì nínú ohun tí mo fẹ́ kẹ́ ṣe ní iṣẹ́, tí n bá ti wá rówó màá ní dàgbà.
Allah akbar.
Mo lè ka ẹjọ́ tí mo débì.
Allah akbar.
Tí mo débì, mo lè kà á, mi ì fi bẹ́ẹ̀ débì báyìí, ṣùgbọ́n kò sí ilé, ó travel out ní plane ò dẹ̀ lè fò. Wọ́n ti wà ní Ghana láti jẹta.
Allah akbar.
Wọ́n lójú ọ̀run ṣe fùrùfùrùfùrùfùrù kọ́lọ̀ bá
Ah, kó dúró sí kó tó dùn ọ̀run ọmọ.
Àwọn Emirates tẹ̀ ti fi wọ́n sínú Wọ́n ti fi wọ́n sínú hòtẹ́ẹ̀lì ń bẹ̀.
Masha Allah. Alhamdulillah.
Kọ́lọ̀ bá mi ṣọdé, kọ́lọ̀ wá ṣe lólú ọmọ.
Masha Allah.
Kó má wọ̀wọ́ àwọn àbúrò ẹ̀ kú. Olórí ló ṣe nínú ilé bàbẹ́ ẹ̀, kó má dèrò ẹ̀yìn.
Àmín.
Tí gbogbo táwọn àbúrò ẹ̀ bá ń ṣe, kó máa dúró rẹ̀.
Àmín.
Ó máa ń dúró, ó tún máa dúró rẹ̀.
Masha Allah. Àmín.
Kọ́lọ̀ bá mi ṣàánú ẹ̀ jù bẹ́ẹ̀ yẹn lọ.
Àmín. Àmín.
Ẹ bá mi fi eléyìí ṣàdúrà. Samuel Onda.
Samuel.
Oye.
Samuel. Samuel.
Ọkọ ọmọ mi ni, ọkọ second born mi ni.
Allah akbar.
Òun ló kọ́ bí.
Allah akbar.
Ẹ̀yin náà tún kọ́.
A máa ń jà. Tó bá ní mọ́mì, a tún fẹ́ ṣe kinní kan, máa ní, ah, kí ló dé? Ah, kí ló dé? Ṣé mi ní jẹun mọ́ ni? Ṣé mi ní ṣe mọ́ ni?
Nah.
Àá ní mọ́mì
Ìdùnnú náà ní jíjà rẹ̀.
títí Títí tó fi ṣe látijọ́ Monday ló ti wà bíbá ìkó kó títí dì sí ìyàwó wa máa fi lé nìyẹn.
Allah akbar.
Second born mi, wọ́n kó ẹ̀ nìyẹn.
Samuel.
Ṣùgbọ́n ọmọ ni.
Allah akbar.
Ọmọ ni. Tó bá sọ wípé ọmọ kì í ṣe ọkọ ọmọ mi, ọmọ mi gangan ni.
Allah akbar.
Toró máa ń dúró.
Allah akbar.
Ó máa ń dúró, ó máa ń dúró.
Masha Allah.
Tí n bá ti yí báyìí, ó máa yí ni. Ẹ wò látàárọ̀ sí gbogbo ibi èmi ṣàdébí lè nìyí bí bíbá yìí ṣe bí gbogbo everything ṣe ṣe, òun ló ti ṣètò gbogbo everything.
Allah akbar.
Iṣẹ́ náà kò má dìṣẹ́ mọ́ lọ. Iṣẹ́ náà kò má dìṣẹ́ mọ́ lọ.
Àmín. Àmín.
Ọlọ́run wá bá mi gbé jù báyìí.
Àmín.
Òun náà ti ní ibi tiẹ̀ o, ibi méjì ló ti kọ́ bó ṣe ní kékeré yìí.
Allah akbar.
Ọlọ́run má jẹ́ olùta.
Àmín. Àmín.
Ọlọ́run má jẹ́ olùta.
Àmín.
Kó tún ní sí i.
Àmín.
Kó tún ní sí i.
Àmín.
Lágbára Ọlọ́run.
Àmín.
Bẹ́ẹ̀ ló máa rí.
Àmín.
Ó ti rí bẹ́ẹ̀.
Àmín.
Ẹ ṣé gan. Ẹ wá bá mi fi eléyìí ṣàdúrà.
Samuel. Kó má yá gàn.
Rashidatu Balógun Bóyèjọ.
Owó Samuel, ẹ ṣe.
Samuel.
Bíntù Balógun.
Ọlọ́run ọba, Ọlọ́run ọba.
Kọ́lọ́n bá mi ṣàánú àwọn méjèèjì.
Àmín.
Kọ́lọ́n jẹ́ kí n bá wọn jìnnà.
Àmín.
Àwọn ọmọ mi ni tí bá ti ṣe báyìí, wọ́n ti mọ tí mo fẹ́. Tí bá ti sọ báyìí, wọ́n ti mọ tí mo fẹ́. Tí bá ti wí báyìí, wọ́n ti mọ tí mo wí. Tí bá ti sọ pé ah, kíní kan, wọ́n á dákẹ́, wá máa wò mí. Tó bá yá, wá ní mọ́mì, ẹ jẹ́ ká ṣe báyìí, ẹ jẹ́ ká ṣe báyìí. Rashidatu Balógun Bóyèjọ, Bíntù Balógun, lágbára Ọlọ́run mi ní fi wọ́n ṣàwátì.
Àmín. Ẹ jẹ́ ṣe àdúrà jàmá.
Gbogbo wa ò ní fi àwọn ọmọ wa ṣàwátì.
Àmín.
Ọlọ́wọ́ ní gbólú ọmọ lọ́wọ́ wa. Lágbára Ọlọ́run. Gbogbo àwọn ọmọ wa náà máa jẹ́ tòun wa.
Àmín.
Àtàwọn àbúrò mi. Àbúrò mi nù. Àbíkẹ́ ìyá wa àti bàbá
Wọ́n ti ná owó látàárọ̀ bàbá ọlọ́run bàbá.
Ọmọ owó náà.
À ń ṣe.
Kò gbọ́dọ̀ má náwó. Àbúrò mi ni.
Náà.
Ṣùgbọ́n mo jù lọ dáadáa tó mo ti wà ní school kan tó kí màmá wa tó bí.
Allahu Akbar.
Òun náà ṣẹ̀ ṣe 50 years ní.
Allahu Akbar.
So kọ́lọ́wọ́n ọba ọlọ́jọ́ èní kó bá mi ṣàánú òun náà jù báyìí lọ. Kó bá mi gbọ́wọ́ ẹ̀ sókè jù báyìí lọ. Gbogbo tó náà béèrè lọ́wọ́ náà, kọ́lọ́run kó bá mi ṣe. Tó náà wò lọ́kọ́, kọ́lọ́run bá mi ṣe. Lágbára Ọlọ́run, ẹ bá mi ṣàdúrà fún gbogbo àwọn èèyàn pátá, ẹ bá ṣàdúrà fún wọn.
Masha Allah.
Wọ́n ṣe, mo dúpẹ́. Wọ́n ṣe o, mo dúpẹ́ o.
Alhamdulillah.
Ṣé wá rí?
Rántí ṣàdúrà fólú o.
Mo ti ṣàdúrà fún gbogbo ọmọ ọkọ mi.
Olú ẹ rántí ṣàdúrà fólú o.
Gbogbo ọmọ ọkọ mi ni mo
Wọ́n ti ṣe, wọ́n ti ṣe.
Ṣé wá rí lè?
Ó ń ṣàdúrà fọmọ ọkọ.
Àwọn ọ̀rẹ́ mi.
Ẹ wo bí.
Mo ti ṣàdúrà àwọn ọ̀rẹ́ mi tó jókòó.
Ó rántí ṣàbẹ̀jì.
Ẹ bá mi ṣàdúrà fún wọn.
Àwọn wọn dandan ni wọ́n ń ṣe yẹn. Náà.
Ẹ bá mi ṣàdúrà fún wọn.
Náà.
Ṣé wá rí ọ̀rẹ́ mi kan àti ìjọ wà.
Náà.
Going to 20 years láti ìjọ wà lágbàdo.
Allahu Akbar.
Mrs. Adesina.
Mrs. Adesina.
Best friend mi ni.
Allahu Akbar.
Gbogbo tí bá ń ṣe, àjọ ń ṣe ni.
Àwọn làwọn fi nǹkan ránṣẹ́ lẹ̀ níwájú ilé.
Níwájú ilé.
Àwọn dà.
Màmá dà.
Ṣáà ni Allahu Akbar. Ẹ ṣe ìyá wa.
Ìyá àlùbáríkà nìyá yìí.
Àwọn àti ọkọ wọn.
Masha Allah.
Ìgbà tá a fẹ́ kọ́ bí ọkọ wọn ló lọ sí Ìbàdàn ló bá mi ra igi.
Allahu Akbar.
Torí wọ́n máa ń tagi.
Náà.
Nígbà tẹ́ni tó fẹ́ kàn mú quotation wá, wọ́n ní kí n jó mu wá. Àwọn wọ́n dẹ̀ gbéra lọ Ìbàdàn. Bàbá mi ní kọ́lọ̀ bá mi fún ọ lẹ́mìí gbogbo.
Àmín.
Àlàáfíà. Kọ́lọ̀ bá mi dùn wọ́n lójú ẹ̀ lọ. Ẹ bá mi ṣàdúrà.
Masha Allah.
Ẹ ti parí ẹ wà
Lẹ́sùn lẹ́lẹ́ sáwà. Ẹ dìrẹ́tọ̀ wa, dìrẹ́tọ̀ wa, ẹbí wa sọrí ilé ayé tá a wà yìí.
Ó kéré jù ẹni.
Ẹ́dítọ̀ wa, ẹ́dítọ̀ wa mi.
Ó kéré jù 1 million.
Ẹ wọ́n ní mímí tí ní táìpì tẹ̀. Mo mọ mímí tí. Ẹ wàá ṣeré yọ mi.
Ọlọ́run á bá mi jẹ́ kí ọdún kẹpẹ́ fún wa.
Àmín.
Wọ́n ṣe wà yìí, àwọn tún strong ìjà wa lọ ni.
Allahu Akbar.
73 lọ ṣe lọ yìí.
Allahu Akbar kabira.
Ọlọ́run kó jẹ́ kẹ́mi wọ́n kù.
Àmín.
Wọ́n má sì fi wálẹ̀ báyìí.
Àmín.
Gbogbo táwọn náà kó lọ́wọ́, Ọlọ́run jẹ́ kó bá wọn dáadáa.
Àmín.
Gbogbo tí wọ́n ń béèrè lọ́wọ́ náà, kọ́lọ́run kó bá mi túbọ̀.
Àmín.
Ọmọ wọn tó wà lókèrè, kọ́lọ́run ọba lọ́jọ́ ní kó jẹ́ ó dé bá a lá.
Àmín. Àmín.
Lágbára Ọlọ́run.
Àmín.
Mo fi eléyìí ṣàdúrà fún gbogbo àwọn tó wà níjókòó pátá tí wọ́n bá mi wá sí bíbà.
Náà. Náà. Allahu Akbar.
Wọn ò ní délé bẹ́kún.
Àmín.
Wọn ò ní délé bóṣe.
Àmín.
Gbogbo ẹni tó ti ṣerú eléyìí, òun náà nílùú.
Àmín.
Ẹni tó tún wọ ojú orí eléyìí láti ṣe, Ọlọ́run bá mi yanjú ẹ̀ dáadáa lágbára Ọlọ́run.
Àmín. Àmín.
Ẹ bá mi fi eléyìí ṣàdúrà fún gbogbo ẹgbẹ́ mi, ẹgbẹ́ Women with Style.
Náà.
Wọ́n dúró.
Báwo ni wọ́n wọ gíríìnì?
Àwọn ni ẹ mo yìí ń bọ̀ lórí yẹn.
Náà.
Àwọn tí wọ́n ti kọ́ mọ́ wá.
Ok. Wọ́n mú wálé kan o.
Wọ́n ti kọ́ mọ́ wá, àwọn náà kọ́kọ́ mọ́ wá Women with Style.
Ah, àwọn tí wọ́n tóbi gbàgàgbàgà báyìí lè wá 5,000 wá, ó ti kéré jù.
Wọ́n tún ti wá oníkọ̀ọ̀kan oníkọ̀ọ̀kan.
Ah, ẹ ní túká.
Àmì, àmì, àmì. Kẹgbẹ́ náà kó má túká, kó máa lọ wájú sí i dáadáa tá à ń gbé ṣe nínú ẹgbẹ́ náà, kábúrú kọ̀ kó má ṣẹlẹ̀. Onígbà tẹgbẹ́ náà ti wà, á ti wà ń sìn, á ti tó 12 years.
Allahu Akbar.
Nǹkan rere là ń gbé ṣe, kábúrú má ṣẹlẹ̀ kọ̀.
Àmín. Àmín.
Ẹ bá mi fi eléyìí ṣàdúrà fún àwọn Women's Week Style, àwọn Tampa Women's Wing mi.
Náà.
Èmi ni Àwọn náà wọ green.
Sáwọn ni wọ́n wọ gíríìnì yìí. Allahu Akbar.
A pọ̀ jù báyìí lọ o.
Náà.
Èmi ni mo sọ fún ọ wípé níwọ̀nba la fẹ́ ṣe.
Náà. Alájà wa ṣẹ́wó àwọn òsí láàrin yìí.
Ẹgbẹ́ náà ó wà ń bẹ̀.
Òun ò kọ̀wọ́ green ni o. Ara
Àwọn àwọn òbí náà àmọ́ mọ́ 5 and 6, 8 and 7. Allah akbar.
Ẹgbẹ́ náà ò ní túká.
Masha Allah.
Ẹgbẹ́ náà òun tó gbélé wa lọ́wọ́ kọ́lọ̀.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.